Má ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Wow, let's do some work right now.
Navy blue check. Come on. Come on.
Let's do some work in the kitchen.
Come on. That's it,
Let's see. Igboho, Igboho.
Igbo. I'm getting like a beef. The life is too much. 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 Come on. Come on. Let's go. Bọ̀dá Island are black. Navy blue check. Come on. Come on. Come on.
You don't see Igboho.
Come on.
You don't see
Come on. That's it,
Igboho. Igboho. Igboho.
I'm getting like a beef. The life is too much. The life is too much. The life is too much.
Let's start with some nice conversation. Let's start with this.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló la ojú.
Ẹyẹ tó dorí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, Ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú ọlọ́rẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ọlọ́rẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ láìpẹ́ ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀díkẹta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Cleaning time láwa, à ń ṣe cleaning lọ́wọ́, à ń ṣe cleaning lọ́wọ́.
The cost of fuel has gone up.
Ó ti gone up.
Food and other prices have followed it.
Follow it.
Households and businesses struggling.
Also, businesses Struggling.
Things seem anxious and uncertain.
Things seem anxious.
I understand the hardship you face.
I understand the hardship you face.
I wish there were But
I wish there were other ways. But there is no other way. There's no other way. There's no other way. I wish there were other way. There's no other way.
The cost of fuel Food and other prices have followed it.
The cost of fuel has gone up. Food and
Households and businesses struggling.
businesses Struggling. Hey.
Things seem anxious and uncertain.
Mo kí ẹ bàbá lẹ́kìtì, Bàbá dáadáa. Kò ní bàjẹ́ fún yín. Ẹ kú iṣẹ́ takuntakun, daddy. Ẹ kú iṣẹ́ sà. Àbí ẹ jẹ bread, bàbá lẹ́kìtì? Ẹ yẹ jẹ bread ẹ, àbí ká fi ẹyin ṣé, ká fi ẹyin ṣe ẹ? Pálí ẹyin la máa ń rà sílé. Wàláì, èló ló ń tẹ ẹyin nísìn? Orí pálí ni ẹ, pálí ẹyin, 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 egg, egg, egg. Ẹ.
I wish there were other way. There is no other way.
The only way ní ká lọ support Yorùbá nation, ká kó jágbajàgba kúrò ní Nàìjíríà. Mo kí bàbá lẹ́kìtì, ẹ kú iṣẹ́ sà. Ẹ inú ilé, bread oríṣiríṣi ni àwọn èèyàn ti ní. Kóìkì, brown bread ni kò máa jẹ, má máa jẹ white bread mọ́, kò dá púpọ̀. So brown bread, brown bread, bread lélẹ̀ nínú ilé kan.
I wish there were other way, but there is no other way.
Bishop Adesina, bàbá lẹ́kìtì, èmi náà ti gba award mi o. Ẹ kí n tẹ̀ gbé sọ́rùn ni. Ẹ Bishop Adesina, ṣé gan ni o, thank you so much. Èmi náà ti di Mo ti ní award tèmi báyìí. Èmi fọbọ́ ni o, bí ṣe máa ń ràn ìyàwó mi lọ́wọ́ nìyẹn. Ìyàwó mi ti lọ síbi iṣẹ́. Èmi náà tó jáde ní sókù díẹ̀, ó kù díẹ̀, but mo fẹ́ sáré clean àwọn abọ́ yẹn so that táwọn ọmọ ọdún wa máa fi dé, wàá lè face studies wọn. Bó ṣe láti rí nìyẹn, a máa ń ran ara wọn lọ́wọ́ nílùú èní. Ó yá, ẹ máa sọ̀rọ̀ ẹ̀ náà ni. Ó yá, gbóhùn sókè, ọmọdé yẹmọ.
Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Gbogbo àti bọ́lá mo dọ́ sí mọ bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kàn mọ́ dàkọ̀ mi nìkan, àyídà kẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Gbogbo àti bọ́lá mo dọ́ sí mọ bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kàn mọ́ dàkọ̀ mi nìkan, àyídà kẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Gbogbo àti bọ́lá mo dọ́ sí mọ bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kàn mọ́ dàkọ̀ mi nìkan, àyídà kẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Gbogbo àti bọ́lá mo dọ́ sí mọ bàbá mi tójú ojúmọ̀ òní mọ́kàn mọ́ dàkọ̀ mi nìkan, àyídà kẹ́ sọ dáadáa tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi sí. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o.
Ṣómi yọ nínú kitchen tiwọn náà? Ṣómi yọ nínú kitchen ẹ̀? Mo tún rí fídíò kan tí bàbá wa Muyideen Bello ṣe, àwọn ọmọ mi post ẹ̀. Ẹ jẹ́ n lọ gbé yẹn náà jáde. Mo láti máa jáde nínú kitchen yẹn torí ọwọ́ ti wà nínú omi. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Wọ́n á kí àwọn kan fúnlẹ̀ ọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ o. Irọ́ ẹ̀tàn ló wà bẹ́ẹ̀. Ẹ òkè, máa send ẹ̀ sí bàbá Lẹ́kìtì. Ẹ jẹ́ n sáré send ẹ̀ bẹ́ẹ̀ ṣe request ẹ̀ yẹn. Ẹ jẹ́ n send ẹ̀ sí. Ẹ máa tán íńtánẹ́ẹ̀tì. Tabarẹ́ni tó fẹ́ pè wọlé bí akíntẹ̀ jẹ́ kí bàbá Lẹ́kìtì bá wa sọ̀rọ̀ fún ìṣẹ́jú mélòó kan wáyé tí mò ń fa bọ́ yẹn lọ. Ẹ jẹ́ lọ gbé bàbá Lẹ́kìtì wọlé. Ṣe láyè díẹ̀, bàbá Lẹ́kìtì, kẹ́ wá bá wa sọ̀rọ̀. Ẹ jọ, ẹ jẹ́ ń pè yín, ẹ bá wa sọ̀rọ̀ wáyé tí n fẹ́ sáré clear àwọn abọ́ yẹn. Ẹ jẹ́ ń pè yín wọlé. Máa yẹ kí àwọn kan fúnlẹ̀ wàláì. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa. Èmi náà ti gbà wọ́ọ̀dì tèmi. Ẹ ṣe, Bishop Adesina. Àárọ̀ ìmọ̀ ń sọ fáwọn ọmọ mi pé my hey, must be, must be ẹkùn ọkọ̀ Fúlàní kejì. Ẹ mo fẹ́ pe bàbá Lẹ́kìtì ni, mo ń wá nọ́mbà wọn jáde nísìnyí. Ẹ jẹ́ ń pe bàbá Lẹ́kìtì kó bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ gbìyànjú. Máa wá pe mass b náà, ẹ kó bá wa sọ̀rọ̀ ẹ níwọ̀nba díẹ̀. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀. Ojúmọ́ kan ò ní lọ. Ẹ dárúkọ Ìgbòho, ẹ bàbá yín ni, ẹ dárúkọ ẹ, ẹ gbọ́dọ̀ dárúkọ ẹ. Ó dẹ̀ ń bọ̀ láìpẹ́ yìí, ó ń bọ̀ ní UK, wọ́n ń ṣètò yẹn lọ́wọ́. Ó ń bọ̀ ní UK. Ó yá, ẹ já bá bàbá Lẹ́kìtì sọ̀rọ̀. Mo ti ní nọ́mbà wọn. Ó yá, ẹ jẹ́ ń pe bàbá Lẹ́kìtì. Mo ó pè wọ̀ drive o, káàtẹ̀ gbọ́ lẹ́nu bàbá Lẹ́kìtì. Ìyà ò jẹ wá nílùú òyìnbó, ebi ò pa mí, n bá máa wálé for the next 30 years, ìyà kan ò lè jẹ mí níbi tí mo wà yìí. But ara ni wá torí àwọn èèyàn wa tó wà nílé. Ẹ ti fìyà jẹ àwọn èèyàn wa nílé, ẹ ti fìyà jẹ àwọn èèyàn wa nílé. Ìyẹn la ṣe ń complain pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Ìlú òfò ni, is a bomb bastard country. Nàìjíríà òfò wọ̀. Nàìjíríà ti bí ń pa everybody lójoojúmọ́. Nàìjíríà táwọn daddy wa ò rí ṣe ni wọ́n fẹ́ fix. Okay. Ó yá, ẹ bá gbọ́n sókè. Ẹ̀yin lẹ́ni airwave tó bá ti sún yín, tẹ́ bá fẹ́ máa lọ, tẹ́ bá láti fẹ́ máa lọ, ẹni ó dàbọ̀, èmi ò ní sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin lẹ ti ẹ ti gba, ẹ̀yin lẹ wà lórí ètò báyìí. Èmi fọbọ́ lọ báyìí torí èmi tọ́jú ìyàwó mi nulẹ̀. Ó yá, ẹ bá bá a sọ̀rọ̀ là ń gbọ́ yín sà.
Ẹ ṣé bàbá mi. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá, mo dẹ̀ kí ẹ̀yin ìyá olóyè sí Sunday Igboho, gbogbo ẹ̀yin abiyamọ àtẹ̀yin bàbá.
Ọ̀rọ̀ tá a ti sọ láti jẹ́ náà ni kò sí ọ̀nà àbáyọ kan mọ́ jù kí Yorùbá ó dá dúró, ká ní orílẹ̀-èdè wa padà. Ohun kankan ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Èmi náà mo ti kúrò lọ́mọdé àgbẹ̀kọ́rùn roko tí ò ṣẹlẹ̀ ní ìran Yorùbá rí, tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí tó yà mí lẹ́nu, tó wá pè mí pé ṣé bí Yorùbá ó ṣe máa wòran rọ lóore. Yorùbá máa ń pe kinní kan ní àlàgbẹ̀. Iṣu tó máa ń là, wọ́n á gé, wọ́n á kìbọnú ebè, òun ló máa wù tí ènìyàn máa ń tá máa wú tá máa ń jẹ. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́ni ní ilẹ̀ Yorùbá. Bàbá kan wá pè mí láàárọ̀ yìí, gbogbo ìlàgbẹ́ iná ti wú tán dẹ̀ ti sun jẹ. Ebi ló ń pè bẹ́ẹ̀ o.
Kábíyèsí Elédùmarè.
Ebi ni o. Yorùbá, ẹja fúnra. Tí àwọn kan bá jáde síta tó bá ní pé Yorùbá ìkórìtà tá a wà pé ó dára, wọ́n ń tàn wá ní àlọ́jọ́ ọ̀la mọ́. Gbogbo àwọn ọmọ wa ti di armed robbers. Èyí tí ò di armed robber ó ti di nǹkan míì sígboro. Àwọn obìnrin wa ti dàyà, á ti yàyàkuyà. The only way out ni pé ká gba orílẹ̀-èdè wa padà. Kò sí nǹkan míì mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, kò sí village náà ní ilẹ̀ Yorùbá, including the town, tí àwọn ará bíbá yóò ti bombard. Tẹ́ bá dé ìlú mi, population màálù tó wà ní ìlú yẹn ó ju population àwọn ọmọ ènìyàn tó wà ń bẹ̀ lọ. Àrà táwọn ń dá lọ́dọ̀ wa, àwa orí dá. Yorùbá ní máa ń jẹ àjẹkù fún àlejò tẹ́lẹ̀, ṣùgbọ́n Yorùbá lókù tó ń jẹ oúnjẹ tí àlejò jẹ lọ́wọ́. We must wake up. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, gbogbo wóróworó táwọn kan ń tulé ní káàkiri, ẹ má jẹ́ àwo bẹ̀. Wọ́n ń lò wọ́n ní kí iṣẹ́ Yorùbá má lè kọjá lọ, ṣùgbọ́n a máa borí. Wọ́n fẹ́ fi gbé wọn kó lójú ọ̀nà ní ariwo ọjà ni wọ́n, torí ẹni tọ́lọ́run ọba mi fi rán ó yàtọ̀ sẹ́ni tí wà wò kọ́ ṣe. Ẹni tí wà wò kọ́ ṣe yàtọ̀ sí ẹni tó dúró lójú kan tó wòran. Àìdá Ìgbòho kàwé, àìdá Ìgbòho kàwé, àìdá Ìgbòho gbọ́n, Ìgbòho gbọ́n. Ọlọ́run ti gbé dìde. Ìgbòho ti ní orúkọ lẹ́nu ìran Yorùbá, ó dẹ̀ ti ní ipa gidi. Òun náà ni ẹjẹ́ tẹ̀lé. Tẹ́nìyàn kan bá ń parọ́ tẹ̀wá tí ń tẹ̀pa wèrè kiri, irọ́ ló ń pa. Mo lo àkókò yìí fún gbogbo ẹ̀yin ọmọ Èkìtì. You call yourself OPC Gani, you are threatening Baba Èkìtì, you are threatening everybody tó ń sọ tó sọ̀rọ̀ nípa Yorùbá nation. Wọ́n bọ̀ wá gbé family yín. Ẹ mọ̀ pé Gani ò ní yọjú. Àṣírí ni mo sọ fún yín. And mo mọ àwọn tó jẹ́ pé wọ́n tẹ̀lé Gani, tó jẹ́ pé wọ́n wà nínú Yorùbá nation lẹ́kìtì bíbà pé àwọn òfin family wọn ṣeré. Ṣùgbọ́n èyí tó kù, it is a disgrace to the Ekiti people. Ìtìjú ńlá ni bí a ṣe ní pé agbọ́n àkàwé. Wọ́n pa ọba méjì ní Èkìtì ní èdè ẹ̀mẹ́yẹ ẹ̀mẹ́yẹ oko tó ti bàjẹ́. Ẹ̀dẹ̀ tẹ́ni kò yọjú, ẹ wá lẹ́sìn ń tẹ̀lé lẹ́yìn. Ṣé ó dìgbà tó bá tó family yín? Gbogbo ìtukùtù tó tún ní gbòòrò yẹ, ẹni bá tó ní ìgbà ní Yorùbá ní a máa ń fọ̀rọ̀ ọ lọ. Ẹni tó bá lè gbà wá ẹjẹ́ tẹ̀lé. We need freedom. We can't continue like this. A lè máa kọ tẹ̀lé wíwà dábàá ní agbọ́n akàwé alóye tí a ní freedom. Báwo la ṣe fẹ́ mú ògùn ọlọ́mọ?
Kábíyèsí Elédùmarè.
So ọ̀nà àbáyọ kẹ́ni táwọn kan bá ń wẹ̀wù ìjà, ẹ má wo ọ̀dọ̀ wọn mọ́. Agbára táwọn ní ká máa fi attack Yorùbá ni. Agbára táwọn ní ká máa fi sọmọ Yorùbá níjàmbá ni.
Kábíyèsí ẹ̀.
Ṣùgbọ́n èèyàn kan dìde wípé agbára tóun ní òun fẹ́ fi dojú ìjà kọ àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá. Ọmọ ọkọ ti yàtọ̀ sí ọmọ àlè. Ṣé gbọ́ mi? Ọmọ ọkọ ti yàtọ̀ sí ọmọ àlè. Mo fi àkókò yìí bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ìgbòho ready ní Ìgbòho nígbà tá à ń ṣòkú ìyá ẹ̀ lọ́wọ́, ó ń sọ tún sún sọ fún wa pé Nàìjíríà ò lè wọ́, ẹja padà lọlé, ẹja gba ẹ̀sìn bá. Àwọn kan dẹ̀ sọ pé ó ń tàn wá ní adẹ̀ríṣẹ́ tó ń ṣe wà ní bó ṣe wà ní Germany lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ sí. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ lẹ́kìtì wa nígbà tá a bá pè é, ó mọ àwọn tó máa pè tá máa tẹ̀lé wa wọnú gbó. That is type of man that we need. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ à ń lọ bìkan nísìnyí.
Ó dáa.
Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó dìde.
Ẹ ṣé gan ni, bàbá.
Ká ṣùgbà Sunday Ìgbòho.
Ẹ ṣé gan ni.
Òun lọ́lọ́run rán.
Ẹ ṣé.
Àwọn ọba ilẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn ẹ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Àwọn adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí wa, gbogbo wọn ti dìde.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n ti dìde.
Ẹ ṣé gan ni.
Adúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí wa, wọ́n ti dìde.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé a ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ.
Àdúpẹ́.
Àwọn ọba wa ti dìde.
A dúpẹ́.
Wọ́n ti dìde. Ìgbé wa ti dé ọ̀dọ̀ wọn. This time around, ẹ jẹ́ ká tẹ̀lé àwọn tó lè gbà wá.
A dúpẹ́. Ó dà, ẹ ṣé gan ni.
This time around, oyè ẹ àwọn kábíyèsí wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú kí tó máa lọ.
Àgbọ́yé sà.
Wọ́n bá òbí kan nìkan oníká tó fi ènìyàn joyè láàrin ìlú, ó ló ní láti jẹ́ni rere.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, kẹ́ tó fẹ́ èèyàn joyè láàrin ìlú ní ilẹ̀ Yorùbá, ẹ máa wo background wọn, orísun wọn, ibi tó ti ṣẹ̀ wá, irú ọmọ tó jẹ́, ìyá tó bí, bàbá tó bí, iṣẹ́ tó ti ṣe láàrin ìlú, ìwà tó ti wù. Òun ní ká máa fi yan olóyè láàrin ìlú, kì í ṣe àwọn pàpà ńlági tó fẹ́ máa jèrè Yorùbá ṣùgbọ́n tí wọn ò lóore kan tó fẹ́ ṣe fún ìran Yorùbá.
Ó dà.
Mo wá lo àkókò yìí láti pe spokesman bàbá wa Ọláyọ̀mí Kóìkì. Gbogbo allegation tó fi kún bàbá wa olóyè Chief Sunday Igboho, tí ẹ bá gbégbèsè ń bẹ̀, ẹ̀yin la máa arrest.
Àgbọ́yé.
We arrest you.
Èhé, kábíyèsí ẹ.
I'm telling you, torí tó bá di ọjọ́ ọ̀la, tó bá di ọjọ́ ọ̀la, record will speak out pé nígbà tó pe Sunday Igboho ní apànìyàn, kí lẹ̀yin ṣe?
Ó dà.
Nígbà tó ní Sunday Igboho gba 50 million, kí lẹ ṣe? Ọ̀rọ̀ Ìgbòho bímọ, ó níyàwó. Ẹ má jẹ́ kí borúkọ olóore Yorùbá jẹ́. Olóore Yorùbá ní Sunday Igboho.
Ó dà.
Eléyìí la máa fi sọ fún Gani Adams pé it's nothing in Yorùbá land. Olóyè Ọ̀yọ́ ni, kì í ṣe olóyè Yorùbá. Ẹ̀yin ọmọ OPC kẹ́tù wá bá mi again. Olóyè Ọ̀yọ́ ni, kì í ṣe olóyè Yorùbá. So bàbá Ọláyọ̀mí Kóìkì, tí ẹ bá gbégbé ẹsẹ̀, àwọn ọmọ Yorùbá máa attack ẹ̀yin pé ẹ̀yin nígbà tó ń ba olóore Yorùbá jẹ́, ṣé mọ̀ pé wọ́n sọ pé ẹnu Yorùbá, pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún.
Ó dà. Ó dà. Ó dà. Àgbọ́yé.
Ẹni tó dẹ̀ dìde tó lọ́ọ́ máa jà fún Yorùbá, tó lọ́ọ́ máa nu ẹnu fún Yorùbá, táwọn kan wá sọ̀rọ̀ àlùfàǹṣà, tó ń sọ̀rọ̀ tí ò dáa sí, táwọn ò bá lè dìde ká sọ fún wọn pé irọ́ náà pa, a jẹ́ pé lóòótọ́ Yorùbá ò ṣe é nu ẹnu fún. But this time around, we must reject it.
Ó dà.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé gan ni, bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín fásìkò tẹ́ fi sílẹ̀ fún wa. Ẹ ṣé gan ni. Ẹ gbogbo ọmọ Yorùbá, a sì ń fọ abọ́ lọ níbí. Ẹ a ṣe ń mẹ́yẹ bọ̀ lápò. Ẹ ṣe rí ti Ibà Gani Adams. Ẹ ṣe mọ̀ pé mi nínú audio tí Ibà ṣe yẹn, ẹ mọ̀ pé kò dárúkọ mi. Ẹ ó nídìí kò ní dárúkọ ẹ, torí pé ẹni tí tèmi èmi ò mọ̀ nílé o bọ́ ọ̀rọ̀ kan mo sì máa sọ gbogbo ohun tí Ọ̀túnba Dàpọ̀ Williams sọ fún mi nípa Ibà. Ẹ Ọ̀túnba Dàpọ̀ Williams, àsìkò tí mo máa gbé jáde ó ń súnmọ́ bọ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀ ni. Ẹ mọ̀ wọ́n dárúkọ Òṣàtọ́lá, wọ́n dárúkọ sister wa Yèyé Dára, wọ́n dárúkọ Alumoruf. Ẹ kí ló dé tó ṣe dárúkọ tèmi? Èmi tẹ̀lé wọn lọ sí Àkókó ní Arigidi. Ẹ mo dé Àkókó ní Arigidi. Ẹ ó mọ̀ mí dáadáa. Ẹ ó mọ̀ mí. Ẹ pé gbogbo bá ṣe attack àwọn tán, attack àwọn media tó kù, ẹ pé wọ́n wá sọ́dọ̀ tiwa. Ẹ torí pé wọ́n mọ̀ dájú pé tí bá sọ̀rọ̀, àsìkò ọ̀rọ̀, ẹ mọ̀ pé mi máa ń take time, máa ń take time tèmi, máa ń take time. Ní àwọn kan ṣe pẹ̀lú olóyè, mo ti mọ Ibà kí n tó mọ olóyè. Mo wà nínú àwọn tí wọ́n jọ gbé wọn wá London nígbà tí Dàpọ̀ Williams wà láyé, kọ́nà bá ń fọ̀run kẹ́. Gbogbo ohun tó dẹ̀ transpire láàrin àwọn méjèèjì ni Dàpọ̀ Williams sọ fún mi. But ibẹ̀ kọ́ la ṣe ń lọ láàárọ̀ yìí. Mo kí bàbá lẹ́kìtì, ẹ ṣé gan ni fún ìgbìyànjú tí ẹ bá wa fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gbàgbọ́ pé Yorùbá ní ọ̀nà àbáyọ. Any other thing is a counterfeit. So ẹ jẹ́ kí n tún play fídíò kan sí wọ́n àtà ṣe ń tẹ̀síwájú. Gbóhùn sókè, ìyá ẹ̀, kí ló sọ?
Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you wish sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for this things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira piece of garri. They selling is 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even say rice, the reason one rice of to 1,200 naira. For what reason? Ah, it's too much.
It's too much, It's too much,
To buy meat. Na pomo, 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 we dey eat. Even the pomo sef don rise up. Two fish for èjìká ẹ̀gùn, òṣùká ẹ̀gùn, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Bàbá wa, ẹ ṣàánú wa. Bàbá wa, ẹ ṣàánú wa. Ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù. Ebi ń pa wá. Ẹ jẹ́ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá o country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you wish sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for this things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira piece of garri. They selling is 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even say rice, the reason one rice of to 1,200 naira. For what reason? Ah, it's too much o. To buy meat. Na pomo, pomo, pomo we dey eat. Even the pomo sef don rise up.
Owó sílẹ̀ jọ. Àtà ń sọ fún yín pé ká má dìbò, ẹni kí n shut up, ẹni ká dákẹ́, ẹni àmọ́ tá à ń sọ, ẹni ẹ̀ ń suffer suffer. Ẹgbọ́n sókè, comrade, ń gbọ́ yín.
Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914. And we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France.
Oh my God.
We had radio before South Africa.
Oh my God.
Now look at where we are today.
Where we are today.
I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time.
Restructuring?
What are we restructuring? This country that is already shot to pieces.
Shit up.
I don't think that's what we want.
I don't think that's what we want.
But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
But Yoruba people are still saying it has not come to an end. We are saying it has come to an end. Hey, thank you so much. Èwo ni ká gbọ́ nísìn? Èwo ni ká gbọ́? Ah, maybe we should listen to one of my video, old, old video. Remember, when some of you say, "That guy in London, he get problem, oh, take him to..." Listen to that, what I say some few years back.
When we come back, Nigeria at the verge of break up.
It must break up.
We will break Nigeria.
We will break it.
Ẹ tí mọ̀ kankan.
I told you.
Ẹ rẹ̀ wá ń ṣeré.
Remember that video?
Look at my face. Look, Capture the face very well.
Remember that face? It's still the same face, sir.
Whether it's the DSS, I don't give a fuck about all those agencies.
You remember? Remember what I said?
We are talking about the Yoruba nation now. We are ready to sacrifice anything for it.
Remember what I said?
Ẹ rẹ̀ wá ń ṣeré ni.
Ẹ wá ń ṣeré.
Capture the face. Let them put it on their database. We will break Nigeria.
Nigeria must
Whether peacefully, violent, whether with war, Nigeria, whether it doesn't matter. Go and see what the IRA did with this country. You will understand where we are coming from. It's just a matter of time. Like I said to you, ẹ̀yin tẹ́ wà nílé, go and consult the oracle.
It's just a matter of
Ẹ jẹ́ kó dífá fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Go and consult the oracle. Ẹ lọ dífá gidi.
That is the only way.
Ẹ lọ dira.
Kó dífá pé nǹkan tó máa bá ọ lára mu.
Ogun bọ̀.
Because what we go with you might not go with the next person.
Ogun ní wáyé rẹ̀ pa. Ogun bọ̀.
So when 20 people go and consult the oracle, wọ́n láti dífá yẹn lẹ́yẹ kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ kó dífá yẹn lẹ́yẹ kọ̀ọ̀kan.
This was before Fulani attack.
Ẹ má yẹ kó di ní collection of together. Wọ́n láti di lẹ́yẹ kọ̀ọ̀kan. So that that way they will know èyí tó máa jẹ àjẹsára, èyí tó jẹ́ pé ó kàn máa, because some of you, look, let me say something. Some of you have spirit that they don't even have to do anything for you. But because you have not built your spirit to that level, you need forget about the spirit that they're telling you in the church and the mosque. I'm not talking about that now. I'm talking about your own real connection with the Creator. Everybody has a connection with that Creator, without God of the Jesus or the Muhammad. I'm not saying that there's no God of Jesus or Muhammad, but what I'm saying is that should not be the reason why you don't have a good hospital. That should not be the reason why you don't have a good education.
Remember what I said there?
So when you go to consult the oracle, let them consult it for you one at a time. Some of you, ọkọ̀ máa ní kẹ́ pa adìyẹ lásán ni. They will only tell you to kill a small chicken, a white chicken. You kill that chicken, you are all safe. It will happen. Let me tell those of you in Nigeria that you think that we will not break Nigeria. When America came to rescue one person, they never consulted with Nigerian government. When we are going to rescue the Yoruba people, we don't need to consult with United Nations or the other part of the world. When America came to rescue one person, they never, hear me very well.
Remember that video? You remember that video? This is about 3 years ago. Remember? Almost 3 years ago.
When America was planning to come and rescue one person, even the Nigerian government was not aware.
Remember that video? Remember that video? Did you see that? Do you remember? My face?
They never consulted any other person. So why should I consult any person on what we are doing?
Nothing has changed. Nothing has changed.
I don't have to consult anybody. Let every organization do their own. Everybody should be doing their own. Those that want diplomacy, let them go and do diplomacy. Those that want war, we will start fighting for war. Those that want violence, those that want to just do awareness, let everybody do what they have to do. So if you think that we are going to be waiting for United Nations and the United Arab and the United Kingdom to come and break Nigeria for us, you are probably mad as well.
Which United Nations? Which United Nations?
When America came to rescue one person, they
Remember that video? Hey, Koiki, that boy, hold on, oh, hold on. Oh. Now everybody is shopping breakfast. Everybody, they shop breakfast. Last, last. Let me listen to this one as well. Oh yeah, what do you talk?
Religious Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements.
Weak element.
Like Tinubu is a weak Tinubu is powerful, but he's a weak element in the Yoruba war.
Tinubu is a weak element. He's a weak element.
These are the weak element they want to use to be able to push the Islamic agenda.
He's a weak Islamic
People have been telling you that Islamic agenda is a lie.
It's real.
No, it's true.
It's true.
I can tell you that I was born a Muslim.
It's true.
My people have been Muslim since the seventh century. I'm a Mandinga.
I'm a Mandinga.
And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I study Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely.
Telling you. Agenda
So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future.
Nigeria does not have a bright future.
The elements that are in the north, And most of them are receiving grants.
Elements in the north. They are receiving
Some of them even in university, they are getting grants from this Qatar, And all these extremist Islamic groups are giving them money.
Qatar. All these extremist countries that are using to come and destroy Yoruba land.
And they are building their power is increasing day by day in the political system.
Day by day.
They are even creating billionaires that eventually tomorrow they want to control Western part of Nigeria.
Billionaires. Just like Dangote.
The East a little bit stubborn for them.
Use Dangote to control Yoruba land.
Eastern Nigeria is stubborn. That's why they are isolating them.
They isolated the Igbos.
The isolation of so-called Igbo, It's not because Igbo hate Nigeria.
Igbo, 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 Igbo. Igbo, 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 Igbo.
Igbo are the most Nigerian than any Nigerian. They are in every part of Nigeria you find them. They have their own problem.
They have their own problem.
for sure, like every African group. But the issue, they are not the problem. But they are acting a little bit stubborn to the Islamic agenda.
They are not the problem. They're very, very stubborn.
So they have to be isolated. And to do that, you need the most one of most powerful group, which is the Yoruba group.
Do that. They need the Yoruba people. They need Tinubu.
If you don't use Yoruba, you can't succeed. And the Yoruba is very educated.
If you don't use Yoruba, you cannot succeed.
So
Yoruba people are the one holding Nigeria.
The weak one among them, which is the Islamized ones, and play on their religious sentiment.
The weak one among them.
And then you destabilize them.
You destabilize them.
I can tell you, my friends, you need a revolution.
You need a revolution.
Religious, Islamic element in the Yoruba ethnic group.
Thank you so much. Let's listen to another one. Make I do my dancing. Oh, yeah.
Ó ga jù.
Ó ga jù.
Seriously.
Seriously. Tí bọ̀bọ̀, tí bọ̀bọ̀, sí bọ̀bọ̀.
We get there very soon.
Sí bọ̀bọ̀, sí bọ̀bọ̀, sí bọ̀bọ̀, sí bọ̀bọ̀. Sí bọ̀bọ̀.
Thank you.
Take it up.
Applause for the. All right.
Ṣé bá bá bá. Ṣé bá bá bá.
Ó ga jù. Seriously.
Alele. Alele, come to Jesus and be saved. Láti bo síbo, are you a bomb bastard? Lórí platform mi. Jesus is called Jesus. Get the fuck off of the platform. As I've come to Jesus. Ìwọ ló máa sọ Jesus fẹ́ mi. Bomb bastard. Ẹ ó yá, serious thing. Ó yá. Hey, ìmọ́lẹ̀. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Ẹ tí rí justice fún EndSARS, ẹ ń wá justice for Mohbad. Justice for Mohbad. Yes, we need to know who killed Mohbad. Go and find out who killed the EndSARS before you talk about Mohbad. Hey, ìmọ́lẹ̀. Hey. Yeah. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Hey, hey, ìmọ́lẹ̀. Ẹ rí justice fún EndSARS, ẹ ń wá justice fún Mohbad. Òun ló ń lọ yẹn. Ó yá, èwo la tún ní bíbá? Buhari, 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 Buhari. Listen to Buhari.
I would say I agree with the opinion that General Buhari in the last 8 years or thereabouts did virtually nothing.
Pé Ah, no, hey, you're lying.
I mean virtually nothing.
No, You are telling lie. Buhari did a lot.
In our fight.
Hey, shut up there. Shut up there. Shut up there. Who are you to say Buhari did nothing? Who are you to say Buhari did not? Buhari did a lot in Nigeria. Ifani Ìmọ́lẹ̀ Mukinsa. Buhari did a lot in Nigeria. We love Buhari. Say Baba, say Buhari, say Baba, say Buhari, say Buhari did a lot. He makes sure that the Fulani are much powerful in the Yoruba land. Hallelujah. Hallelujah. Lórúkọ Jésù, a dúpẹ́ fún President former Muhammadu Buhari. Ó kọ́ àwọn Fúlàní, ó kó wọlé Yorùbá, àwọn òmùgọ̀ Yorùbá, àwa ń jókòó, à ń wòran, àwa ń wá bàbá kan tó máa wá gbà wálẹ̀. Buhari did a lot in Nigeria. We love President Buhari. We love President Muhammadu Buhari. Ta lélẹ́yìí tó ní why you mustering? Kò ní dáa fún bàbá tó bí ẹ, born bastard, lórí platform mi. Tí bàbá ẹ lónìí bíbá ẹ, born bastard. Ẹ ṣé Buhari, ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá. Ó yá, gbóhùn sókè, wèrè, kí ló sọ?
Against terrorism. If anything,
Start, start again, start again. What did you say? What did you say? Buhari did nothing. Virtually nothing.
I would say I agree with the opinion that General Buhari in the last 8 years or thereabouts did virtually nothing.
Ah, no, you are telling lie. Let's listen.
And I mean virtually nothing
You are telling lie. No, I disagree.
In our fight against terrorism. If anything, he promoted and enhanced our hardship as far as the fight against terrorism is concerned.
Oh, sorry, sorry, Nigerian. Sorry, sorry.
It's unfortunate that we're talking about our number one citizen As at then, within the period of the last 8 years, a period which I refer to that Nigeria had no political leader.
It's unfortunate. We are talking like a past leader like this. Oh, sorry, sorry. Say Buhari, say Baba. Say Buhari.
We saw all the lines of actions taken by the, do I say, political strategic level of decision making. We saw all the lines of action taken even from the presidency.
Say Baba. Eh? Say Baba.
We saw how ministers who had business or things to do with
Say Baba.
terrorists
Buhari.
were made to remain in their positions as ministers. One was even in charge of our entire national data.
That is You see, that's my problem with this analyst.
We could go on and on and on. We allowed
When you come, one was in charge of our personal data. Who is the name? Oh, I'm not listening to you anymore. You are telling lie. That is Isa Pantami. I don't like when people don't speak out. Okay, ah, my sister, you have something to tell us. Oh yeah, what is it?
Do you know that most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources underneath the ground?
Wait, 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 wait. So are you saying that where we are being attacked in Osun State, it gets a lot of gold? And how do you know, sister? How do you know? Oh yeah, bones, okay.
And the trading of those natural resources are going on while people are being killed in those communities. Do you know?
I don't know.
Now let me bring you up to speed real If you realize some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked.
Bring us up to speed. Thank you. Thank
Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful fertile lands? It is also solid minerals. Guza.
Eh? Guza.
Some of you who know.
Eh, I don't know.
People are killed daily while miners are mining those lands. How can you raze down an entire village?
Ah, okay, now I know.
Bring it down to ashes. Evacuate everybody there. And go behind their backs to go and be mining their gold. How wicked can you be? Do you know that it's
I don't know. Stop alligating us if we know. We don't know anything. We are living away from Nigeria.
For the common man who cannot afford to eat. I'm a farmer. Yes, I'm an agri entrepreneur. I deal with grains.
You deal with grains.
And the rate at which food is going to be scarce in 2024, you are not ready for it. Things that we buy for as low as 20,000 when they are in surplus, we bought this year for 80,000 naira when it was in surplus. You are not ready for it.
We are ready, oh.
For us who do food storage business, we know exactly what you are saying. Ask anybody who is into farming.
I'm not into farming yet, oh.
Underneath all of this madness, this crisis of insecurity, is a major business of natural resource buying and selling.
Madness. Insecurity
Illegal. Gold and daily gold is traded while people are killed and evacuated from their villages.
People are killed.
They would rather pursue you because of insecurity and go and dig your land, take out gold and take out tin and take out other minerals. Yes, that's what's happening in northern Nigeria.
That is what is happening.
They attack people using insecurity as a blanket and a facade, chase people out of their community, and go behind their backs to steal their natural resources.
Ah, that is not good now.
Those are the kinds of leaders we have in northern Nigeria. You are wicked people, and you have blood on your hands, and you're going to be judged for it.
Hey.
You are taking blood money, and you die a bad death.
Blood money. Hey. So what are we going to do, sister?
Allah ya Isa.
Anyanyanya. So what are we going to do now?
You trade your people for the resources that's supposed to be for the community.
They have been training us since 1914. So what are we going to do? What is the solution?
And you live in Abuja and other cities across the world.
What is the solution, John? Ah, we know the suffering has been there for long.
And people are suffering and dying every day.
What is the solution?
And they believe that you are there for their best interest. Asirin ku ya tonu. We are getting there.
We are getting there.
Nigeria. Be like
So what are we going to do?
It's like we're going to do another, we're going to change start.
Oh, hold on, hold on. Please, everybody, listen to this side, though. She said we are going to change the style.
So the one wey we dey do, hey, is obey, obey, we no go gree. NLC 419, una don collect money from Tinubu, no more protest. NLC, una don collect money from Tinubu, no more protest, and there is insecurity in the land. This is not self-determination now. There is insecurity in the land. My sister, wetin we go do?
This we no go gree o.
We no go.
German, German, German. Solidarity. It's not working.
Ah, oh, hey, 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 wait, wait. How do you know it's not working? How do you know? Oh yeah, what are we going to do now? What are we going to do? Oh yeah.
How many times has protest worked in Nigeria?
It is not working. That is what I've been telling them 3 years ago. They say, make I shut up. They say protest is working. EndSARS, they kill everybody. They're looking for mobile justice, but they never get justice for EndSARS. Oh yeah, waiting you talk, my sister jàre.
Body stand for yourself. Guard your community.
Ah.
Mu ga kowane ɗan
You see, now you are speaking your language. Ah, ìyá mi Comfort Ológunjà. Koiki Media team did a program last night, did well and others. Thank you so much. Bẹ́ẹ̀ni, kò dìgbà tẹ́mi bá sọ̀rọ̀. Àwọn Koiki Media team are handling a lot of things and I have to give them job to do. So mine is not to come and talk about Iba Gani Adams or not. I have delivered the press statement. My team are doing the analysis and I will continue those analysis. But everybody knows that the position tí olóyè bá wà, tólóyè bá wà, we must protect him. And that is one of my job. One of my job is to make sure that we continue to protect him as the gods of the land protect him. Ṣe gan, ìyá mi Comfort Ológunjà, ó tó jọ́ mẹ́ta, and it's good to see you and many people that are on the platform. Ẹ jẹ́ ká gbọ́n tí sister wa ìsọtọ́ délẹ̀, mo ti fẹ́ fọbọ́ yẹn tán.
Let me tell you something. Nigerian government doesn't give a rat ass what
Ah, stop telling lies o. Tinubu is going to take care of us. Tinubu is looking after the insecurity. Oh yeah, go ahead.
At first, you would think, oh, it is insecurity. Oh, it's Fulani herdsmen. But are Fulani herdsmen more powerful than the Nigerian
They are powerful. Hey, sister, this Fulani herdsmen, Buhari gave them a lot of money. Nigerian money. They have weapon, they have bomb, they have a lot of things. RPG. They took down the Nigerian aircraft. They killed Tolulope Arotile. Oh yeah, finish your conversation, my sister. I love you. Go ahead. Inna wakala. Oh yeah, wetin you talk? Oh yeah, inna wakala.
Africa. No. How many are they?
Ada, yeah, they.
Who gives them the guns?
Who is giving them? They are buying it now, ni.
Who arms them?
It's the Nigerian military.
Where do they come from? Who gives them intelligence? Why is it that there can be an intelligence of attack and people will know and they will keep quiet?
Ah.
Yes, where there are soldiers and military people, personnel, we have DSS, we have NIA that know exactly what happened.
Hey, they've been infiltrated.
And they keep quiet.
They keep quiet.
Northern Nigeria.
Northern Nigeria.
Mu farka o, it's not like before.
Baraka.
Let's change strategy.
Make we change strategy, Yoruba people.
You no go gree o, it's not working.
This you no go gree. No gree for anybody 2024.
We need to come together. Forget your religion. Your religion is not paying you now.
Hey, religion is not paying us what?
Your safety first. Nobody will ask you whether you're a Christian or Muslim before they shoot you or burn you down.
Oh, How do you know that? No, they will shoot somebody. They don't kill Muslim people. Now only Christian that they kill for Nigeria. The Fulani terrorists don't kill. They don't kill Muslim people. Abi, how do you know say that they kill Muslim people? Oh, yeah, complete.
Life in your house, nobody bloody cares. Northern Nigeria.
Northern Nigeria.
Mu farka o.
Ifaraka
It is not time to be doing I'm a Muslim.
I'm a Muslim o.
Oh, that person is not my brother.
Ikú pa ẹ́ bí ọba Solomon.
If they shoot somebody in Plateau State, best believe you are the next target, even though you are in Sokoto.
Ìbíyẹmí mo kí ẹ Oòduà ní mí. Ìyá Sokoto.
Yes.
Hey, hey. Thank you, my sister. Thank you for that advice. Some people collect certificate o. They say they be indigenous people of Lagos State. Some of us are forgotten. May we remind you. Oh yeah.
Cafe no one. Where is the cafe? Where is the cafe that you get it from?
Which cafe?
Where is it? Eh?
No, no, let's start with this one. Hey, let's go with this one.
Your name?
What's your name?
Huh?
Eh?
What local government?
What local government wèrè?
Where are you from?
Baba Bale Dada Nuru Demokesa.
Where am I? Where are you from?
Where are you from originally?
From where?
Eh?
Kaduna State.
Kaduna. How did you get the certificate?
Okay.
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 Eh? Eh? Sọ̀rọ̀ sókè.
And you are coming out under what?
Under what local government? Lagos Island. Ah, you're from Lagos Island.
You have a family house in Lagos Island?
You got family house?
Okay.
Okay.
What's your name?
What's your name?
What?
Speak up, speak up.
Luca. Where are you from?
Luca, what? Where are you from?
Kaduna State. What Are you coming out from?
Which local government? Oṣòdì. Àwọn MC Olúọmọ.
Certificate?
Ẹ̀hẹ́. Lieutenant Kini.
What's your name?
What's your name?
Where are you from?
Kaduna State.
Where did you get the certificate of indigenous people?
Lagos Island. Where did you get the indigenship certificate from?
Indigene leleyi, where did you get it from?
Your uncle speak.
Tokyo 77 Emokie.
I'm staying with my uncle.
Which your uncle?
Ṣó gbọ́ Yorùbá?
Ṣó gbọ́ Yorùbá wèrè? O gbọ́. I can hear but I can't speak.
Ṣó gbọ́ Yorùbá?
Ṣó gbọ́ Yorùbá? No, mo ò gbọ́ rárá mà.
Ṣó gbọ́ Yorùbá?
Speak up.
Ṣó gbọ́ Yorùbá?
Mo ò gbọ́ mà, mo ò gbọ́ mà.
Dá mi lóhùn padà ní Yorùbá.
Níbo ni mo ti máa dá yín lóhùn àti mo ní mo ò gbọ́?
Níbo ló ń gbé?
Mo ṣe bí mo ti sọ fún yín pé Kaduna mo ti wá, mò ń gbé l'Ékòó.
Ṣó gbọ́ Yorùbá?
Mo ò gbọ́ mà.
Níbo ló ń gbé?
Níbo mò ń gbé?
Níbo ló ń gbé?
Mo kí bàbá mi Táíwò Adéoyè.
Ta ló fún ẹ ní certificate?
Ta ló fún ẹ ní Indigenous certificate?
Ta ló fún ẹ?
Ta ló fún ẹ?
Ta ló fún ẹ?
Colonel.
Local government wo ló ti wá?
Kòsọ̀fẹ́ lóṣòdì.
Ẹ snap ẹ, kí lorúkọ ẹ?
That is happening for years. Ó ti ń lọ tipẹ́tipẹ́. Ọlákúnlé, mo kí ẹ. Hey! Ibà Gani Adams, ẹ sọ̀rọ̀, ẹ ní olóyè ló pa Bọ́lá Ìgè. Ẹ ṣọ́ ẹ fún wa evidence, ẹ ń fi ọ̀rọ̀ síta. Ó dà, ẹja gbọ́n kú Bọ́lá Ìgè ní tó sọ kó tó di pé bàbá yẹn kú. Ẹja gbọ́n tó sọ. Ó yá, ẹ gbọ́n sókè bàbá.
Àwọn tó jẹ́ àwọn ọmọ wa
We're ending the program very soon. Mo ti parí cleaning mi níbí báyìí. My job is completed and I have to start going out now.
Ọlọ́run bùkún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú pé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ òjìrè.
Pé
Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn,
Pé kí ni sà? Ọlọ́run Ọ̀rànmíyàn. Hey, Ọ̀rànmíyàn.
Ọlọ́run Ọbáfẹ́mi
Ọlọ́run Ọbáfẹ́mi.
Ọlọ́run Adékúnlé Ajáṣin.
Ajásin. Yóò kó Yorùbá yọ.
Á mú wa dé ilẹ̀ tuntun náà.
Àṣẹ Èdùmàrè.
Níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí.
Ìyà Ìrẹ́jẹ kò ní sí mọ́. Àwọn Yorùbá náà fẹ́ Nàìjíríà, ìrẹ́jẹ dẹ̀ wà ń bẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye
Ẹ kí ló máa ń sọ sà?
Wọ́n máa kù bí egbére.
Ee, ọmọ máa ń kùn náà níbà ẹ̀ bọ́ ṣe ń kùn pẹ̀lú olóyè náà nìyẹn, bọ́ ṣe ń kùn pẹ̀lú bàbá Kítóyè. Ẹni tó tí ì lọ register lábẹ́ YSDM láti máa fún wọn ní £1, $1, mo bẹ̀ wá, ẹ lọ sórí www.ysdm.org. Let's make contribution. We need money. Owó, a need owó. Ẹ lọ register síbẹ̀, ẹ lọ register. £1, $1, €1, approximately ₦1,000 equivalent fẹ́yìn tẹ́ wà nílé. Ẹ má kàn máa wá wò wá tá a bá ń fún yín ní information pé kẹ́ lọ bá wa ṣe nǹkan, ẹ lọ ṣe ẹ̀tọ́ gbogbo wa ní. I don't have to come live. I can do my cleaning here and do whatever I have to do. But when we come live, we encourage ourselves so that you can see us physically. So tá a bá wá bẹ̀ wá, tá à ń rọ̀ wá, ẹ share program. Mo máa ń sọ, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel ló ń ṣe program nísìnyí, gbogbo ilẹ̀ mo bẹ ṣe ń pín, because in tí bàbá yẹn ń ṣe is the right thing as well, but kò lè solve problem ilẹ̀ Yorùbá. Gbogbo ẹnu mo fi sọ. In tí bàbá mi Oríyọmí Hamzat ń ṣe kò lè solve gbogbo problem ilẹ̀ Yorùbá, but they are doing the right thing. In tí Kokun Foundation ń ṣe is the right thing, but kò lè stop ebi pípa nílẹ̀ Yorùbá, and it's the right thing they're doing. So why are we now saying that àwa tá à ń campaign ẹ ní pín ètò? Ẹlòmíì kàn fẹ́ wò ó, kò fẹ́ ṣe. Tá a bá lọ padà sí péjì kankan yín tẹ wò wá nísìn, ẹ share, because kò ń ṣe pastor ló wà lórí program, kò ń ṣe àáfàá ká má dárúkọ, kò ń ṣe lèmámù ló ń ṣètò tẹ máa pín, because ẹ fẹ́ òtítọ́. This is the real truth for humanity. Any other thing apart from what we are saying right now is not the truth. Nothing else. Ibi tó títọ́ wà gangan lélẹ̀. So this is why we are saying that we are going home. Thank you so much, everyone, for joining us. And we will be back when we come back again. I hope you've enjoyed my cleaning. This is how I help my wife and my children so that by the time they come back from school, they have a clean kitchen To work with. My wife starts early, just like my children have gone to school. So if you can do little to support the family as well, don't hesitate to do it. I know in Nigeria, you all do big man, you're looking for housemaid to do that. If you have the money, there's no problem. But if you can help in the house, please do so. We do always ask for voluntary contribution on this platform. It is ethical because I don't need to go and call Seyi Tinubu to come and give me money. But when you contribute, it's part of what helps us. And don't ever, ever ask, "Why are you asking for money?" You should ask BBC why they are asking me to pay TV license, even though I don't watch BBC, because BBC do not serve the job I do in terms of myself. If I switch on to BBC now, they are talking about a lot of things, but they're not talking about me as an indigenous Yoruba person. Mo kí ẹ, Olúṣọ̀gá Eniola Matthew, òkúṣẹ́ takuntakun, àbúrò olóyè Ìgbòho. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, go and register with YSDM, www.ysdm.org, and let's put the contribution because money is needed to fund this movement. There is no movement around the world that doesn't need money. So please don't let anybody deceive us that we don't need money, we will just be talking. Just as every platform needs support, but the main organization is YSDM under the leadership of Professor Adebanji Akintoye. Let us go there and do that. Go there now. Ẹ lọ síbẹ̀. If you're having difficulty, let us know. We will direct you to those that needs to be directed to. And that is the only way. So YSDM is the link to the movement that we are doing today under one leadership. If you are talking about any other person, you are on the wrong track. My name is Alami Koiki, and I hope you enjoy the small little program that is still under 1 hour as we try to. Mokia Easy, my big brother in Miami. Moki Chinozu, and I salute all the Biafra, and we hope that this month, Nnamdi Kanu will have his freedom. The Yorubas might not like the Igbos, the Igbos might not like the Yorubas, but Nnamdi Kanu was kidnapped and rendition by the evil sadist known as the former president Muhammadu Buhari, dead or alive, because the Igbos believe that Buhari is dead. I don't think Buhari is alive myself, but we know that there's somebody there that disguised to be Buhari, and we are living in a world where there's double body. So we hope and pray that Nnamdi Kanu will be free. And if you're still one of those that is not in support of the Biafra, go and register now. They are doing some registration right now. Go on Simon Ekpa page. He is the current Biafra government in exile. And stop telling me that, hey, Simon Ekpa cannot be Biafra government in exile. I'm talking to all you bomb bastard Biafrans that are not in support of Simon Ekpa. Bomb bastard you are all. Bomb bastard. Onye ara, onye oshi, onye beribe. Somebody is trying to save your life from the monster of the evil of what British created called Nigeria. And you are here saying that Simon Ekpa should not be the one in charge. What has your father done before? Bomb bastard. What have your mother done before? Simon Ekpa was born in 1985. Rishi Sunak was born in 1980. He's just 5 years older than Simon Ekpa. What is the difference between Rishi Sunak and Simon Ekpa? Rishi Sunak is the current Prime Minister of the Great Britain, just as Simon Ekpa is the government in exile. Oh, you are waiting for all these old men like Tinubu and those Atiku and Peter Obi, the fraudulent guy that deceived the Igbos that they are going home. They will become the president in Nigeria. Bomb bastard. Thank you so much. Have a very good morning.